Ojú ti rí. Ká tó débẹ̀ yẹn náà ńkọ́, a lọ ṣiṣẹ́ ọlọ́dẹ. Mo ṣiṣẹ́ ọdẹ lọ́dún yẹn lọ́hùn. A máa ń sun rárá sí nǹkan bíi 5 làbá gbébọn ṣakabùlà tó gbélé wa lọ́wọ́. A bá gbé sẹ́gbẹ̀ẹ́. Ẹni tó gbà á sí ọdọ́dọ̀ wa ó wà orí pa ti sùn. Ó dẹ̀ gbébọn yẹn, ó dẹ̀ gbé lọ. Orúkọ mi ni Ambassador Ọmọ́ṣọ̀wọ́n Tọ́pẹ́ Ṣẹ́gun, táwọn èèyàn mọ̀ sí nínú iṣẹ́ fíìmù. Ọmọ mi sí Wòlíì Òṣòlẹ̀, ọmọ mi sí Ọpẹ́yẹmí Authority, ọmọ mi sí Ìpèmídà, ìyẹn sinimá tó ń bọ̀ lọ́nà, Ìpèmídà. Bọ̀ nígboro nígbà tá a ti ń ṣe struggle, tá a ṣe ọmọ onílẹ̀ ká lè jẹun, tá a ṣiṣẹ́ ọdẹ, tá a ṣiṣẹ́ bírísọ pé gbogbo ibẹ̀ yẹn, ọmọ mi sí Ẹ̀ṣẹ́ Láìta, ọba ìlú kan, ọmọ mi sí Ẹ̀ṣẹ́ Màgàmà, ọmọ mi sí Ẹ̀ṣẹ́ Màgàmà, Ẹ̀ṣẹ́ Láìta, Ẹ̀ṣẹ́ Láìta ọba ìlú kan, Ẹ̀ṣẹ́ Olú Àṣọ, nígbà yẹn náà Aṣọ OPC, ìrẹ́ni tí wàá ti lókìgbẹ́ ò lè ṣiṣẹ́ tọ́ọ̀gì ọmọ onílẹ̀. Kò sí pé tọ́ọ̀gì ọmọ onílẹ̀ wù wá ṣe ń gbà yẹn, bá a ṣe torí àti jẹ àti mu, because ìtàn ayé mi, àná mi ò dáa rárá. Ìbẹ̀rẹ̀ mi, mi ò mọ bàbá mi tó jáde láyé. So ọmọ tí bàbá ẹ̀ kú, tí bàbá ẹ̀, ọmọ tó ń sin bàbá ẹ̀ lọ́wọ́ tó ń jẹ biscuit, òun ni mí ń gbà tí dáàdì mi jáde láyé. Bọ̀ ìyá mi gan ò jẹ wọn mọ́ tóun náà fi kú. Ṣùgbọ́n mo dúpẹ́ fọ́lọ́run pé ìlérí tọ́lọ́run ṣe ó wá sí ìmúṣẹ. Torí Ọlọ́run sọ nínú Bíbélì pé ìgbà tí bàbá mi àti ìyá mi kọ̀ mí sílẹ̀, èmi Ọlọ́run ni mo tẹ́wọ́ gbà. Ọ̀ṣun tẹ́wọ́ gbà mí, ó tẹ́wọ́ gbà mí. Gbogbo àwọn ibi tí mo ti ń ṣe, báwọn èèyàn ṣe, báwọn èèyàn ṣe, mi ní ìṣòro pẹ̀lú anybody. Kò sí gbogbo ìgbà tí mo ṣiṣẹ́ ilẹ̀, àwọn èèyàn like mi. Ìgbà tí mo ja ẹ̀ṣẹ́, àwọn èèyàn nífẹ̀ẹ́ mi. Gbogbo òwò tí mo ṣe, kódà bá mi ṣe kọ̀dọ́tọ̀ gan-an, táwọn sójà já mi bọ́ tán ní kí n máa fò ní kọ́tà báyìí. So àwọn still lọ́yìn torí mi ní níyàn lára, mi dẹ́ ń bá ti yàn jẹ. Ọmọ bíbí Ondo State ni mí, tí mo dẹ̀ jẹ́ ọmọ Kàkókó. Dádì wa ní Ẹ̀bìnrin, ọmọlé Ọmọṣọ̀wọ̀n ní Ẹ̀bìnrin, àwa la lórókè Maria. Mọ́mì mi ní Korowa, òun ni ọmọ ní Asálú, àwọn ọmọ Asálú ọ̀rọ̀. So ọmọ Ondo State ni mí. Ọ̀rọ̀ ìwé, mo kàwé bí aláìkà. Ẹ̀mọ̀ ọmọ tí bàbá ẹ̀ kún kékeré. And ìyá ẹ̀ kẹ̀dẹ̀ rèé ní last born, obìnrin àkọ́bí wa, ọkùnrin méjì fún dáàdì wa. So obìnrin yẹn gbìyànjú nígbà tí ọkọ ẹ̀ ti kú, gbogbo àwọn ẹbí àti ẹbí ìdílé ìyá tiẹ̀ sá fún, ẹbí ọkọ ẹ̀ náà sá fún. So ìyá yẹn nìkan iṣẹ́ ìránṣẹ́ dẹ̀ ló ń ṣe. Iṣẹ́ tó kọ́ láàárọ̀ ọjọ́ wọn ni iṣẹ́ fashion design, tailor ló ń pè nígbà yẹn. So ń gbòòyà ẹ̀mí Ọlọ́run lò wọ́n lọ sórí òkè. But àá gbọ́njú báṣẹ̀ wò nìyẹn lọ́wọ́ wọn ní ṣá, ààrẹ rí lè sọ̀tàn àárín yẹn dáadáa. So ìyá yẹn tó bá rówó lénìí, á ní ká lọ school lénìí. Tí owó yẹn wá tó tu tán, àwọn ará iléèwé, àwọn iléèwé á tún lé wa lọ padà wá sílé. So ìwé yẹn ò really kúnjú òṣùwọ̀n dáadáa. But nígbà tọ́lọ́run fi ń ṣàánú wa, àti wò pé a máa tẹ̀síwájú ní orí ẹ̀. Iṣẹ́ tíátà jẹ́ nǹkan tí mo like láti ilẹ̀. Tí n bá wà ní mọ́mì wa, mo sọ lẹ́ẹ̀kan, Kérúbù and Séráfù ní mumsy mi. And nígbà tí ìyá yẹn bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ kó tó di pé wọ́n ní church wọn, wọ́n máa ń pe ọ̀gbẹ́ni kan wá ń gbà yẹn. But Mr. Sunday lórúkọ wọn. Àwọn ló máa ń kọ́ wa ní tíátà tá a fẹ́ ṣe lórí stage ní church. Bóyá lọ́jọ́ Sunday àbí ọjọ́ ìdúpẹ́ àbí nǹkan kan. So from there mo ti di oní tíátà. And èmi wá ń gbà pé ẹ̀gbọ́n ò ráyè wá mọ́. Wọ́n bá ìmọ̀ tèmi ti mọ̀, mo wá bẹ̀rẹ̀ sí ń kọ́ àwọn tí ò tí ì mọ̀, àwọn tó ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa. So nígbò ya mo wá wò pa, èmi náà fẹ́ di gbajúgbajà òṣèré. So àwọn ọ̀rẹ́ mi tó máa ń lọ location, wọ́n bẹ̀rẹ̀ sí mú mi lọ sí location. Wọ́n mú mi lọ location. So from there, but mo já iṣẹ́ nítorí ọdún kan wà tí alágbára kan wà ládùúgbò wa ń gbà yẹn, ló bá na mọ́mì mi dè mí.
Gbogbo ọ̀nà ọmọ mi ìyá àdúrà kẹ̀dẹ̀rẹ̀. So èmi kẹ̀dẹ̀ bí nǹkan tó kó láti kékeré ni mo ti sanra, ni mo nẹ́kẹ̀ẹ́, mo tóbi. So ńgbà tí ó nà wọ́n mi náà, ará àdúgbò ti ń dùn pé ah, tí Tọ́pẹ́ bá délé ní ayé bọ̀bọ́ ìbàjẹ́. Èmi dẹ̀ wọ́n pọ̀ lẹ́ nínú ọkọ̀ tó bí ní ilé ìjà. Èmi náà wá fọgbọ́n wọlé lóru. Nígbà máa dé, mọ́ mi ti ń gbẹ̀mí, ah, ọkọ mi, olówó orí mi, má bínú. So later mo wá lọ kẹ́sẹ̀. Ìgbà tí mo lọ kẹ́sẹ̀, mi ní trainers. Ọ̀gá mi ń gbà yẹn, casting àríyọ̀ ọ̀tà ló wà. Ó ní ò ní trainers, ó fẹ́ kẹ́sẹ̀. Mo ṣàfagídí kọ. Nígbà òdọjọ́ kan, gbẹ̀sẹ̀ mi sè, èmi àti mọ́mì mi la jọ ń pìlẹ̀ ẹsẹ̀ yẹn, a ṣí odindi awọ kúrò lórí ẹ̀ ni. From there, nígbà òya mo ní fẹ́ ọmọ ṣe Boxing Day, mo ní màá jà. Ó ní ó fẹ́ jà kẹ̀, ó tún fọwọ́ tẹ̀ mí wò pé ìwọ ìjọba yẹn kọ́ pa ẹ́ jà bí bó o. Ó ṣà fún láwọn kan, wọ́n fún láwọn condition kan. Ó yá, ó máa rárá jàpò rice fún mi, ó máa ṣe lè, ó máa ṣe lè láti lè fi dẹ́rù bà mí kí wọ́n bá jà. Mọ̀ later mo ní màá jà. Ìgbà tó dọjọ́ ìjà yẹn, ẹni tí wọ́n jọ weigh wa pọ̀, heavyweight ní weight mi àti ẹni yẹn. So tí àwọn kan bá ti wá jà, tí wọ́n bá ti lose, màá lọ bá coach wọn pé kí ló fa lose wọn. Wọ́n á ní àyà eléyìí ò guide dáadáa ni, eléyìí ò ṣe kíní kan dáadáa ni, okay ẹ̀ẹ́n. Ṣùgbọ́n tó wá yá, coach kan wá pè mí. So mo ra nǹkan fún coach yẹn, pé fún mi ní hot nìyẹn. Àtàlábùkù wá ní kí n dájẹ́. Ó wá ní kí n wá lọ spy. Ìgbà tí mo lọ spy gbá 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 gbá. Ìgbà tó bá yẹn rọ́wọ́ jà ń gbé yé wéré o. Ọ̀fẹ́ yẹn wá ya dànù kúrò ní venue yẹn. Ìgbà tó ya dànù, èmi náà sọ̀rọ̀ bọ́ yẹn, mo ní kó tún sá lọ nínú ọgbà sáwọn ìlà ṣe competition yẹn lọ́dún yẹn lọ́hùn. So from there, wọ́n ní coach wo lè bá mi jà, àwọn coach láwọn ò train fún mi. Lọ́ba ni mo win, inú mi bá dùn gan-an. So níbẹ̀ ni coach kan tí wọ́n bá mi sọ̀rọ̀ ńgbà yẹn, coach Ṣọ́ba lójú, pé kí n máa bọ̀ ní Rowe Park. So ẹ̀ṣẹ́ yẹn ló fún mi ní confidence láti lọ ṣiṣẹ́ ilẹ̀, because mo lọ jàjà kan ní Côte d'Ivoire ńgbà yẹn, wọ́n drug mi, wọ́n dẹ̀ gbowó lọ́wọ́ mi. So mo win ìjà yẹn, wá ní kí n tà, wá ní mi níta. So from there, mo ṣàlájú sẹ́kọ̀ọ́ hospital lẹ́kọ̀ọ́. So bẹ́ẹ̀ mo gba vision tó ní kí n change venue, pé kí n kúrò mi tí mo wà. So nígbà tí wọ́n á kúrò lẹ́kọ̀ọ́, mo wá sógun State, wọ́n á kó kí n fẹ́ máa ṣe jẹun. Mo wá dá gym kalẹ̀, mo ń kọ́ àwọn ẹlẹ́ṣẹ̀. So from there, mo ṣiṣẹ́ ọmọ onílẹ̀. So tí mo ti join ọmọ onílẹ̀ yẹn, so ẹ̀ṣẹ́ yẹn ṣáà ló fún mi ní boldness, òun ló dá ló jẹ́ kí n darapọ̀ mọ́ àwọn boys, because ẹ̀ṣẹ́ yẹn jẹ́ kọ́kàn mi balẹ̀ pé mo good. So tí bá ti wá iṣẹ́ ẹ̀ṣẹ̀ tí mo ṣe ọmọ onílẹ̀, tí bá ti rówó raṣọ, màá lọ sí iṣẹ́ fíìmù. Táṣọ yẹn bá ti gbó fẹ́ bàjẹ́, owó tí ń funfun, màá tún sá padà wá sí ìdíṣẹ́ à ń kọ́yàn lẹ́ṣẹ̀ẹ́, à ń ṣiṣẹ́ ọmọ onílẹ̀ láti lè jẹun. So ojú ti rí ká tó débẹ̀ yẹn náà ńkọ́, a lọ ṣiṣẹ́ ọlọ́dẹ. Mo ṣiṣẹ́ ọdẹ lọ́dún yẹn lọ́hùn. A máa ń sun wá sí nǹkan bíi 5 làbá gbébọn ṣakabùlà tó gbélé wa lọ́wọ́, a bá gbé sẹ́gbẹ̀ẹ́. Ẹni tó gbà á ṣiṣẹ́ ọdẹ dẹ̀ wá wò wá orí pa ti sùn, ó dẹ̀ gbébọn yẹn, ó dẹ̀ gbé lọ. Ó dẹ̀ ní owó wa oṣù 6 la máa fi ra ìbọn yẹn padà. So gbogbo ẹni fún wa lówó oṣù, òun náà ló òun ló fẹ́ fún wa, òun náà ló ń kó sọ́wọ́. Ọjọ́ tó wó pé tó lè máa dábọn padà, tó lè mi délé pa, mo ti kọ̀ǹkan sára ibi ìdí ìbọn ṣakabùlà nígbà rí pé àà, ìbọn yẹn náà lọkùnrin tún lóun rà á padà. So ojú rí olótù. Ìgbà èèyàn méjì mo lè mention. Àwọn kan pẹ̀lú kan náà ní Sunday Pamílẹ́rìn. Àwọn tí àwọn máa ń kó wa lọ sí stage ni, ta dẹ̀ lẹ́tọ̀ọ́ láti gbowó lọ́wọ́ wọn gbà yẹn. But nígbà tí a di gbajúmọ̀, tá a ti ń di gbajúmọ̀, èyí tí mo lè pè lọ́gàá mi bí i Saheed Balogun, because role model mi ni wọ́n, and mo dẹ̀ like wọn gan, and wọ́n dẹ̀ ṣe dáadáa sí mi. Tó bá pè mí sí location, wọ́n máa fún mi lówó. So wọ́n máa ń ṣe dáadáa sí mi gan. So ẹni tí mo lè pè lọ́gàá mi ní film industry, Lexi Saheed Balogun, torí èèyàn tó ń mórí wa wú, tó.
Tó lè máa ń jẹ́ ká kó yé wa pé ọ̀la wà fún wa nídìí iṣẹ́ sinimá. Mo ti bẹ̀rẹ̀ iṣẹ́ fíìmù láti kékeré. But tó bá ní ká wò pé okay, ọdún wo ló ti bẹ̀rẹ̀? Bóyá ká mú lẹ́sẹ̀ pé ọdún wo ló ti bẹ̀rẹ̀ táwa onífíìmù tá à ń rìn káàkiri mọ́ra wa, a lè mú bí i 32 years. Because ọmọ tí mo bí sí iṣẹ́ fíìmù tí wọ́n bá mi ṣe kó mọ ọmọ ẹ̀gbọ́n ti pé 19 years báyìí. Yeah, 15, yeah. Ó ti ọmọ yẹn ti pé 15 years báyìí, close to 16 years. Tẹ́lẹ̀ pé àwọn tó wá bá mi ṣe kó mọ ẹ̀ tó bá ń gbọ́ interview ló mọ̀ pa lóòótọ́ àwọn la kó ọmọ yìí. Iṣẹ́ fíìmù bẹ̀rẹ̀ production ní 2009. Ìgbà yẹn la fẹ́ ya iṣẹ́ kan tí kámẹ́rà jábọ́ ní location. HDV ní kámẹ́rà yẹn, òun dẹ̀ ní highest camera nígbà yẹn lọ́hùn. Ẹni tó ní kámẹ́rà yẹn ní Merit Adéwálé. Bọ̀wọ́ DOP yẹn ní báàgì yẹn ti já, ní kámẹ́rà yẹn ti kán, tripod ẹ̀ kan, monitor ẹ̀ kan. A gbìyànjú láti gbé lọ sálábà ká sáré change housing ẹ̀, ká change case ẹ̀. Sọ́nà máa gba 300 nígbà yẹn, bọ́n náà wá bẹ ẹni tó ní kámẹ́rà yẹn náà. Bọ́ bí wọ́n bẹ́ wọ́n bẹ́, a lè meet up mọ́. From àìlè meet up, oníkámẹ́rà gbọ́n lé, DOP lọ parọ́ fún ẹni tó ní kámẹ́rà pa àwọn ọmọ onílẹ̀ ló ń jà tí bá tí kámẹ́rà fi jábọ́ tó fi kán. So wọ́n sì tape mi sọ́wọ́ pé tá a bá ti yanjú kámẹ́rà, wọn ní kó tape mi lẹ̀. So lẹ́yìn ìgbà yẹn, àwa ya one disc kan, àpò níyàwó ẹ̀gbọ́n mi. Ìyẹn máa kó ságbádá, máa pa, máa kun pancake àkiri lọ sáwọn olódó kílà àwọn ọ̀nà Ìbàdàn yẹn, bá ṣe ń kiri yẹn káàkiri nìyẹn. Nígbò wá yá, mohammed èèyàn kan lè ṣe fíìmù, obìnrin ni, àjọ ipa ó pàjọ ya fíìmù. Àpò ẹ̀yìn Ọpẹ́yẹmí Authority. Gbogbo àtọ́jú pé àárín mi àti obìnrin yẹn ògún dáadáa mọ́tò àwọn tí kó sí wa láàárín. Ó kọ̀sẹ̀ kan gan tí wọ́n fẹ́ release fíìmù yẹn ni máa ná pé marketer yẹn púpọ̀ rẹ̀ release ẹ̀ pé èmi kọ́ ni mo ní fíìmù. Gbàdéhùn wa ni pé tá bá tà yẹn, tá bá rówó àyà tiẹ̀ náà pọ̀ pé ká jọ ṣe join hand. Wọ́n gba fíìmù yẹn fárábìnrin yẹn gbà yẹn ní sódà kó fẹ́ jáde láyé bọ́ Ọlọ́run ní kí ṣàfọkànbalẹ̀. So lẹ́yìn ìgbà yẹn wọ́n rò pé tó bá níyàn sí lè wọ́n ń dagbárú. Àwa ya Wòlíì Òṣòlẹ̀ episode. Gbàtà ya Wòlíì Òṣòlẹ̀ episode, ọ̀rẹ́ wa kan ló wà bá wa mú lọ sí iléeṣẹ́ ńlá kan kó máa ṣú ẹ̀. Àfẹ̀bípanú àyà yẹn, ibi kọ́ edit ẹ̀, ṣe subtitle ẹ̀, wọ́n sọ Wòlíì Òṣòlẹ̀ episode ni. Àwọn content kan wà níbẹ̀ tí mo create. Àkọ́kọ́, mo wọṣọ àdúrà nínú ẹ̀. Ẹ̀kejì, mo tint irùngbọ̀n mi. Ẹ̀kẹta, tí bá ti fáyà máa pọ̀fọ̀. So mo wà ń lọ lọ́dún yẹn lọ́wọ́ lọ́wọ́ sẹ́mi kan kọ̀ rí pósítà lára àwọn òṣèré wa kan tó wọṣọ àdúrà tó náà tint irùngbọ̀n. Tó wà ní ha, ọ̀gá mi, content ni wọ́n ti lò yìí. Mo ń tọ́ wá lo content mi ò lórí story mi lò. Mo ní lọ́wọ́ àjẹwà rẹ̀. Bọ̀bọ́ wọn yẹn ṣe sọ nǹkan tó sáré ṣe mí yẹn pọ̀. Òun ṣàgbà fọlọ́run. So later ń gbà wọn á dé nílọrin yẹn, mo á ya Wòlíì Òṣòlẹ̀ 2 hours. Ìyẹn lọ bí 5 years báyìí. So àti ẹ̀rú ó yà dáadáa. Àwọn star ta ló ní ẹ̀wọ̀n ju bí six lọ. Bọ̀ Ọlọ́run bá wa yà tó gbogbo iṣẹ́ mi Ọlọ́run ló máa ń ní, ó kò máa ń fi mi ṣe adarí mi. Wòlíì Òṣòlẹ̀ ló wá jáde, òun ló wá jẹ́ kí gbogbo èèyàn tó wá mọ̀ mí. Tẹ́lẹ̀ Ọpẹ́yẹmí Authority yẹn ó ń já rìnrìn. Wòlíì Òṣòlẹ̀ ló wá di pé wá kilẹ̀ dèní orúkọ yẹn mo sì ń jẹ́ di èní. Gbogbo àwọn tó ń pè mí sórí set wọn because of Wòlíì Òṣòlẹ̀ ló ṣe ń pè mí. Ṣùgbọ́n marketer tó ta Wòlíì Òṣòlẹ̀ yẹn wọ́n pè ní Ṣẹ́gun Big Master. Ṣẹ́gun Big Master, àwọn kan pè ní ọ̀gá ńlá. Gbà tá à ń ya iṣẹ́ yẹn lọ́wọ́, ó ń pààrà location káàkiri bí òun ló kó fíìmù lẹ̀. Ó ta iṣẹ́ mi sórí StarTime, ó ta iṣẹ́ mi ní CFCD, ó ta iṣẹ́ mi sí Avevo, ó ta fún Yorùbá kinní kan náà làwọn gọ́gọ́ àwárí yẹn sìn. Bó ṣe fiṣẹ́ ẹ̀ mí owó tó bọ̀bọ́ yóò fún mi ₦1. Mo dẹ̀ gbàdúrà pé ọjọ́ tó bá tó fún mi lówó lọ́lọ́run ní fìyà jẹ mọ́, because ó gbọ́dọ̀ fún mi lówó torí owó àágùn mi lówó yẹn, owó tí mo jìyà jìṣẹ́ kí n tó rí owó ya fíìmù yẹn. Ó tún wá dá mi dúró ọdún 5 kí n tó yà mí. Mo jẹ ìyà ọdún 5 mi kí n tó yà mí. Kò dẹ́ ṣe ìyà kékeré ni mo jẹ, ìyà ńlá ni mo jẹ.
Nínú ọdún 2 ẹ̀, mo níyàwó, àjọ fún wa lóyún, bímọ. Ok, ìgbà tí ọ̀rọ̀ kò lówó, kò lẹ́bí, kò ríyàn bí ọmọ, kò níyà, kò ní bàbá, tí wàhálà yẹn pọ̀ ni mo fi lọ lọ́rin yẹn pẹ̀lú ìgbógun àwọn òṣèré orí ìtàgé. Àwọn kan náà gbógun tì nínú wọn tí wọ́n ní káwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn máa wá mi káàkiri kọ́ ṣe mí léṣe. Mo ṣáà sá lọ lọ́rin yẹn. So àwọn owó iṣẹ́ tí mo ṣe lọ́hùn tí mo rí ebọ̀ ni mo wá fi ya Wòlíì Òṣùlẹ̀. So nígbà tí mo ya Wòlíì Òṣùlẹ̀ yẹn tán, àwọn ọ̀pọ̀lọpọ̀ á pè mí pé à kí níyàwó ń lè, torí mo lóbìnrin bíi mẹ́rin tó bímọ fún mi. Àmì dẹ̀ nítàn ọgbọ́n ló nítàn ẹ̀yẹ kọ̀ọ̀kan bó ṣe jẹ́. Obìnrin àkọ́kọ́ tó bímọ fún mi, mo ní lọ́mọ ẹ̀ ti wọ 16 years, because nígbà tí mo fẹ́ fẹ́yàwó láàárọ̀ ọjọ́ mi, ọmọ tí mo fẹ́ ó jẹ́ ọmọ lọ́mọ mẹ́ta. But mumsy mi ní àwọn ò lè gbà ká fẹ́ tó bá ti bímọ rí. But mo pa ọmọ ẹlẹ́nu pọ̀ pé kó má sọ fún mummy pé òun ti bímọ rí, torí ọmọ yẹn kò jọ ọmọ tó ti bímọ rí. But máa múgbà tó dọjọ́ kan, àwọn gbé ọmọ yẹn, àwọn obìnrin jókòó, wọ́n sọ̀rọ̀ lé. Àgbà tí mo lóyún, ọmọ mi máa ń like máa ń jẹ̀bà. Àgbà tí mo lóyún kinní kan, máa ń like máa mu omi. Lòun náà bá ní ìgbà tóun tiẹ̀ lóyún lágbájá, òun náà like kí òun máa bì. Ìgbà tóun tiẹ̀ lóyún tàmẹ̀dò, ó bá kà á dórí mẹ́ta. Ìyá mi bá wò pé ẹ̀ẹ́n, ó tiẹ̀ ti dà báyìí. Ìyá àdúrà bá pe màmá ẹ̀, wá mọ́ mú ẹ o, ọmọ òun ò lè fẹ́ ọmọ ẹ̀, òun kọ́ àgbébọ̀ ẹ̀dìyẹ lọmọ ẹ̀. Ìyá ọmọ náà bá pè mí náà pé bá mi jọ ọmọ mi ta o, ọmọ mi gbọ́dọ̀ bá mi ní ilé o. Wàá méjì nífẹ̀ẹ́ ara wa, àṣà ń forípo forípo létà ńgbà tọ́rọ̀ yẹn ò sinlẹ̀ mọ́ bẹ́ẹ̀ yẹn lọ. Kò wá jọ pé ó gégùn lẹ̀ fún mi kó tó lọ. Nígbà tí wọ́n á pàdé ìyá yìí tó bí ọmọ àkọ́bí obìnrin fún mi yẹn, ó lóun ti bímọ tó pọ̀ o, òun kò fẹ́ tó máa dùn mú nínú ni o. Ọ̀rẹ́ mi kan bá láyé ń ṣerú ẹ̀, ẹ̀ẹ̀kan la bára sùn, lẹ́yìn oṣù 3 bá lóun lóyún. Ọjọ́ tó fẹ́ sọ tó fẹ́ sílé wa fáfi rẹ̀ hàn kóun lóyún, ọjọ́ yẹn ni ìyá mi kú tá à ń sin ìyá mi lọ́wọ́. Bọ̀ ó dùn mí gan torí ìyá mi ìyá àdúrà ni, bọ̀ ẹni tó lóyún ọlọ́sùn ni. Níṣẹ́ ni ò bá jẹ́ ìyá àdúrà versus ọlọ́sùn, ní ìbá jókòó báyìí ni kí n bá máa wo competition yẹn. So bàbá kúrò ń bẹ̀, mo á pa ẹni jù mí lọ díẹ̀, àti pé kò ń ṣe irú ìrìn àjò tó wù mí kí n fi ṣẹwọ́ ni mo fi ṣẹwọ́ yìí. Àṣà mánéjì arábìnrin náà lọ, ó kọ́ mú mi ń tìjú wò ya mo pàtìjú mọ́ra. Bọ́bìnrin ọ̀hún náà, bàbá alágbájá òun lòun ràn lọ́wọ́, òun lòun sọ́ déèyàn bàtà mẹ́dọ̀. Bọ́ èmi ò rí bí tó ti sọ èmi dèèyàn o. Ọ̀rọ̀ yẹn dàbí kọ́ níyàn ní 2,000 kọ́ wá gbé ₦50 yẹn lọ́wọ́. Ẹ mọ̀ pé ibi tó bá ti ń gbé ₦50 jó káàkiri tí òun ràn lọ́wọ́ mọ́, yóò padà fi jẹun ni. Àṣà àlùgbèsè ayé náà sáá gbóyà bá pàdé arábìnrin kan, ọjọ́ ìbí ẹ̀ ló bá kí mi, la bá súnmọ́ra wọn, ló bá lóyún. Ló bá lóun lóyún, ó jẹ́ kí ní kò ṣẹ́yún. Bọ̀ nítorí mo wọjú orí ẹ̀ ń gbà yẹn pé close to 33 years, tó bá tiẹ̀ yín lè fọ́ láì kí wọ́n ṣẹ́yún, tó bá ṣẹ́yún yìí tó bá kún kọ́, màá ní kó filẹ̀. Sọ́dọ̀ tó máa kọ́ wa lọ́lé wọn, ọ̀tọ̀ nílé tó fi hàn mí tó jẹ́ ní lápá àwọn ń gbé, ọ̀tọ̀ nílé tó ní kí n jókòó síwájú ẹ̀, àṣírí tí mo jókòó síwájú ẹ̀ tí yóò fáyẹn nílé wọn. So bá bẹ̀rẹ̀ sí ní àdójúkọ nínú ẹbí àwọn yẹn, àwọn ẹ̀gbọ́n ẹni iṣẹ́ tó yẹ kó lọ mú wá nìyẹn, eléyìí tí ò lẹ́bí tí ò lára yìí. Àwọn kan sọ pé àrà àṣà ló ń ṣe ní àgbàdo, àwọn kan sọ pé wọ́n ń káwọ́ sókè ní ogun tí mi ò ṣe. Gbogbo ọ̀nà tí mo gbà kọjá lójú ọ̀nà òótọ́ tí mo lọ pákéjì ara mi. Ìgbà tí wàhálà yẹn pọ̀ fún mi, ọjọ́ kan bó bàtà lẹ̀sẹ̀ ọ̀nà ilé wọn, àbúrò àfáà kan sọ pé òun mẹ́rin tó wọn bàtà yẹn wá, bàbá alágbádá ló wọ̀ wá, ẹ̀rí kò ti já sínú.
Gbogbo yẹn mo ṣáà fi wá sá lọ Ìlọrin yẹn. Ṣùgbọ́n tí wọ́n á sá lọ Ìlọrin yẹn, nínú ìrìn àjò ọdún 2 tá a fi fẹ́ra mọ́ ni àfẹ́sọ́nà mi kan tí mo ti fẹ́ tẹ́lẹ̀ nígbà tá à ń ṣe fíìmù ló bá dé láti Mauritania. Ìgbà tí yẹn dé, bá lọ kí níbi tó dé sígbà bó o ní o, ló bá ní ká ṣeré jáde. Ṣeré jáde yẹn náà nìyẹn náà bá tún lóyún. Ìgbà tí yẹn lóyún, la bá gba yàrá kan. Nígbà gba yàrá kan, ìyẹn náà, ìyẹn tiẹ̀ ní owó yàrá kan bá fẹ́ gbà yẹn, òun fẹ́ kí n dé kóun kówó ẹ̀ fún mi, kí n kó fún láńlọ́ọ̀dù. Àti ìyẹn náà ń tàn mí ni. Nígbà wọn adé, wọn ti kó wọn fún láńlọ́ọ̀dù wọn ni mo pẹ́. Wọ́n ti gba rìsíìtì wọn sọ́wọ́, mo ṣáà mọ́ mánéjà ara mi. Nígbòdò ọjọ́ kan, ikùn tí ń yọ, àjọsùn ló bá jí lẹ́gbẹ̀ẹ́ mi, làwọn kan bá mi lọ́ra lẹ̀. Ìgbà tó ń lọ́ra lẹ̀, ilẹ̀ tó yẹ kó dàbí 200, wọ́n rà tàbí 500. Ìgbà mo ti rí pé nígbà tọ́rọ̀ ilẹ̀ yẹn ṣáà di wúrú, mo ṣáà padà gbọ́. Wọ́n hàn kúrò gbèsè ayé ò lélẹ̀. Mi ń ṣe jìngó lòun kí n gbó lọ́wọ́ obìnrin. Wáyé tí yẹn fi máa lóun lóyún fún mi tá a lọ ra nǹkan lẹ́gbẹ̀ẹ́ mi láyé yìí sọ fún mi. Nígbà òyà wa fẹ́ bímọ, àṣé kò ń dá bímọ. Àti tó kọ́ bímọ àárọ̀ sí náà, wọ́n la inú ẹ̀ ní. Ilé ọmọ ọkùnrin ni lóní. Ó sàn lágídí pé òun ò bímọ, òun ò bímọ. Nígbà ó rọbí fún 3 days tí ò lè bímọ. Gba ni kọ́ jẹ́ ká gbé lọ tó ti máa operate ẹ̀. Nígbà débẹ̀ mi ò dẹ̀ lówó lọ́wọ́. Àbá pè ìyá ẹ̀ tó jẹ́ pé ó jẹ́ kí n mọ̀ pé ọdún 4 tóun lò Mauritania lòun ń sanwó oṣù fún ìyá òun. Àbá pè ìyá ẹ̀. Màmá ẹ jọ̀ọ́, ẹ ràn wá lọ́wọ́. Ọmọ ìwà ń pò báyìí, ìyá ní kó send account number. Gbówúrẹ́ bá pè yá, ẹ send account number. Bágùtàn bá pè yá, ẹ send. Èmi padà wá owó operation yẹn. Ìran wọn ò ní ₦1 nú ẹ̀ tó fi operate girl yẹn. Wọ́n ṣe scan fún girl yẹn pé 30 minutes tó bá operate ẹ̀, ó máa kú. Àkáǹtì tí ò sí owó ní ẹ̀ ló ní kí n mọ yẹ̀ wò tó fi operate ẹ̀. Ibi ẹ̀hún tí wàá jókòó pé irú ìgbésí ayé wò gan, ta ni mo ṣẹ̀ gan tí ìrìn àjò mi ń rí báyìí? Ok. Nígbà ìdájọ́ kò mọ ní bá rí tó ń kó nǹkan díẹ̀ díẹ̀ tó pọ́n àfẹ́ ṣe kò mọ mọ́ náà ẹ̀ tó bẹ́ẹ̀ o, ẹ gbọ́dọ̀ ṣe kó mọ. Mo ṣáà mú pásítọ̀ kan lọ, yá sọmọ ẹ ní orúkọ. Mo ṣáà ń lọ, mò ń bọ̀, torí mo ti rí pé bẹ́ẹ̀ náà ò ṣe é dúró sí. Ìkọ́ sí nǹkan tí mo fẹ́ kọ́ ni mo ẹni tó yẹ pé àjọ máa dé akọjọ máa jọ ro nǹkan méjì pọ̀ mọ́ra wọn, àdẹ̀ máa ṣe á dẹ̀ di odindi ni mò ń gbé lọ́hùn. Bóyá mo kọ̀, ó ti kúrò nílùú, ó lóun lọ sí Gambia pẹ̀lú ọmọ for 3 years, for 3 months, kí tó mọ̀ kan ti kúrò ní ìlú. So obìnrin ẹlẹ́kẹ̀ẹ́ta, because ó dáa kíyàn sọ kó yànnà nú ẹ̀. Obìnrin ẹlẹ́kẹta, mo lọ sí ọdún Ọbàtálá nílé Ifẹ̀, Ọbàtálá festival. Àwọn kan bá mú wá kí mi pé actor kan wà níbí tó dẹ̀ jọ mọ́nú ilé wa níbí. Ìgbà tó dé kí mi, èmi náà kí i. Ó wá l'actor lòun náà, mo láwọn lòun bá ṣe, ó lóun máa ń bá àwọn Austin Emmanuel ṣe. Mo wá rí picture gbogbo àjọṣe wọn. Àmọ́ ṣé òun fẹ́ Austin? Ó lóun fẹ́ Austin. Mo ní, "Are you sure?" Ó ní yes. Màá ní ké tó bá rí bẹ́ẹ̀ gbà yẹn, òrìṣà tó wà níbẹ̀ yẹn, wọ́n ní lòdì ní náwó sí pé ò fẹ́ Austin, ó dẹ̀ náwó sí òrìṣà yẹn pé òun ò fẹ́ Austin. Ọkàn mi bá balẹ̀. Abájọ ṣeré pé à ń fẹ́ra. Ìgbà tá à ń ṣeré pé à ń fẹ́ra, òun náà bá lóyún. Òun tiẹ̀ gbìyànjú pé òun ò ní bí, bọ́ ọmọ yẹn fojú ẹ̀ hàn èèmọ̀. Nígbà tó lóyún tó bímọ, Austin kí mi pé ọmọ. Bọ̀ kò pẹ́, mo kàn ń gbọ́ káàkiri pé wọ́n ní mo gba girlfriend Austin, mo gba girlfriend Austin. Ní àá lọ́mọ tèmi ní kó fi ayé ẹ̀ búra pé ṣé nǹkan kan dà yín pọ̀ rí ṣá. Nígbà tó yá, ìyẹn náà wọnú mi tán, orí pé mi ò lówó bí bọ́jì ló wà, kò sẹ́ńjìn. Nígbò yá, mo ṣáà sọ fún yẹn pé bí àwọn àlè kó, màá gba ṣọ́ọ̀bù fún ẹ, màá gba ilé fún ẹ. Àwọn olóhùn fẹ́ mi, wọ́n ní sẹ́ òun ò ṣe mọ́, Ìbàdàn lòun ń lọ. So yẹn náà kẹ̀dẹ̀ rí lọ́dọ̀ yẹn náà, èmi lẹ́yìn ọkùnrin kẹta tó bímọ fún. Ṣùgbọ́n àwọn òkè ṣùgbọ́n àwọn adékòó ni wọ́n ya wòlíì òṣùlẹ̀ yẹn. Làwọn àgbàlagbà wa ní àkúdá kí má níyàwó ńlẹ̀, kí n wò nínú àwọn obìnrin yìí Kí mú kan nínú wọn àkókò tá lè tiẹ̀ bímọ fọkùnrin kan rí. Ló bá jẹ́ ìyá wa, ó bá jẹ́ ìyá èyí táwọn ẹbí ẹ̀ ní bàtà mi já, bá gbà mọ́ra. Bá ṣáà ó wá mi wá, ṣáà sẹ́tì ẹ̀ bákan. Ṣẹ̀gbọ́n tiẹ̀ ló pè mí pé ó fẹ́ fún ní post of councillor, pé wọ́n dẹ̀ ní ọmọ tó wà lọ́wọ́ òní bàbá, àwọn dẹ̀ fẹ́ kí n appear lẹ́bi bàbá ọmọ yẹn. Àwọn dẹ̀ fẹ́ kí n support, mo dẹ̀ support, mo dẹ̀ appear. Ṣùgbọ́n tí ọmọ wọn win ní councillor tán, ló bá pọ̀ ọmọ ojú kò pé ó ti di councillor lónìí o, o ò lè fẹ́ ọ̀bọ yìí, ọ̀bọ yìí wọ́ ọ̀tẹ̀ o. Ló bá ní ara ẹ̀gbọ́n yẹn, ẹ̀gbọ́n mi má ṣe bẹ́ẹ̀, kí àwọn máa ṣe bẹ́ẹ̀, báyìí wá ní kò wọ́ tì mí, irọ́ o, òun ni máa fẹ́ o. Wọ́n ṣàbẹ̀ sí ń fà á ní àárín wọn. Nígbà tó yá, ẹ̀gbọ́n ẹ̀ obìnrin jẹ́ kí n understand, àkọ́bí obìnrin, pé gbogbo àwọn ò fọwọ́ sí kó fẹ́ mi o, tó bá fẹ́ mi fi ara ẹ̀ ló ṣe o. Máa ń bèèrè pẹ̀ṣẹ̀ ó gan-an ni mo ṣe ìdílé yín. Àwọn lẹ́sẹ̀ pé mi ò lówó lọ́wọ́ ni, ìdẹ̀ríyàn bí mi, sóun ni mo ṣẹ̀yàn nìyẹn. Mo ní àwọn family friend kan, motherless home ni wọ́n. Àwọn family ìyàwó mi lọ sí motherless home. Àwọn family ìyàwó mi councillor yẹn ni o. Wọ́n lọ sí motherless home yẹn, wọ́n lọ ń béèrè pé, is it true? Ṣé bọ̀bọ́ yìí motherless home ni? Nígbà tó wá yá, wọ́n wá ní ká ṣe wedding. Bá no problem. A bá gbéra lọ sọ́kà Àkókó, a lọ bá àwọn family ìyá, family bàbá. Ṣèbí màá ṣe bí ìyá irọ́ ló wà ńbẹ̀. Bá ṣe lọ Ọ̀kà Àkókó, tá a ṣe wàhálà yẹn tó, a rí èèyàn kan ṣo láti Ọ̀kà Àkókó wá sí ìlú Ọ̀tà bá a tọrọ ìyàwó. Àwọn tá a rí láti Ọ̀kà, Èkó ni wọ́n wà. Bí ẹ̀rù méjì dẹ̀ ló wá nínú wọn ní family bàbá. Kọ́lọ̀ máa yẹ kí àwọn òbí wa kún kékeré, kò sí nǹkan tó dáa. A ṣáà ṣe wedding. Ìgbà tá a ṣe wedding, wedding yẹn ò jọ pé ìyàwó mi fi mí ṣe òwò. A máa kó nǹkan tọrọ obìnrin yìí o. Mo kó àwọn ọ̀rẹ́ mi wá, mo try láti ṣe ju agbára mi lọ nítorí ọ̀rọ̀ kògbákògbé táwọn ẹbí ẹ̀ máa ń sọ àtàwọn ẹ̀gbọ́n ẹ̀. Wọ́n ṣe máa ń wò mí bí ẹni tí ò já mọ́ nǹkan kan. Wọ́n máa ń wò mí pé Ọlọ́run kọ́ ló dá mi. Wọ́n máa ń fi gbogbo nǹkan yọ̀ mí. Àwa ṣe wedding yẹn gan. Nígbà ṣe wedding tán, ẹ̀kú ìyàwó ló máa ń fún lówó, òun ló mọ gbogbo nǹkan. Ó dẹ̀ mú òun ṣe wà lórí ipò councillor yẹn o. Torí leader of the house ni pé kó òun káwọn lè ṣùrùbọ̀ òun o. Èmi náà wá ní, èmi náà fẹ́ ya fíìmù. Bó ṣe wà lórí ipò yẹn náà bá ń pa àwọn èèyàn wá kó wá launch ẹ̀, kò ṣáà rí tèmi rò. Sọ wọ́n fún wa ní mọ́tò kan, wọ́n fún òun ní mọ́tò kan mọ́zù. Mọ́tò yẹn àjọ máa tó bá ń jáde, ohun tí mọ́tò wà, èmi ò fi mọ́tò yẹn kọ́ mọ́tò wa. Kí ni ọmọ èdè nílé fún tán lẹ́yìn wedding? Ó máa hàn mí lé mọ́ o. Àkọ́kọ́ tó bá jókòó sí ojú kan báyìí, torí èèyàn tó sanra ni. Jọ̀ọ́ bá mi má sọ níbẹ̀ yẹn. A máa rán mi iṣẹ́ bí pọ́n rán ọmọ ọ̀dọ̀ ẹ̀ iṣẹ́. Wọ́n á kọ̀ fún pọ́kọ́ ni mo jẹ́ ẹ̀, má bá mi ṣe sọ bẹ́ẹ̀ yẹn mọ́. Tó bá fẹjọ́ lọ sùn mọ́mì ẹ̀, mọ́mì á pariwo lójú yín. Tó bá rí èyí tán, mọ́mì á ní ìwọ ló ráyè tó ń kí, ìwọ ló ráyè ohun tó ń bá pariwo. Ohun tó bá ní òun ń ṣe pé òun láì kó tutù ṣe náà ni. Lára nǹkan mẹ́ta tí Honorable ṣe fún mi tí mi ò lè gbàgbé láyé. Àkọ́kọ́, ọjọ́ kan a jọ ní, ó máa ń ṣe nǹkan kan tó bá ti rí yín, á ní à, òun bá ní kóun fún yín lówó, òun ṣe ìyá aládé òkìkí lówó tán ni. Ọkọ òun lòun bọ́kọ òun, òun lòun ra aṣọ sí lọ́rùn, kò níṣẹ́. Wọ́n dẹ̀ sọ fún mi, màá dẹ̀ sọ pé kí ló tó ń bà mí jẹ́ káàkiri? Báwo ni wọ́n sọ pé mi ò níṣẹ́? O ò sanwó ilé ìwé, o ò sanwó ilé mi rí náà. O ò dẹ̀ ra oúnjẹ wá nílé yìí rí. So báwo ló máa sọ pé mi ò níṣẹ́? Ó tún rojọ́ títí pé aṣọ wedding yẹn mẹ́ẹ̀ta tó wọ̀ lọ́jọ́ yẹn òun rà sí lọ́rùn. Kí ló ṣẹlẹ̀ mú ààyè? Àwọn nǹkan tó ń gbọ́ yóò tẹ́ mi lọ́rùn. Ìgbà tó yẹ ní ká jọ wá travel, nígbà wá travel ló kí la fẹ́ lọ ṣe? Ó ní ẹ̀dá wá dọ̀hùn, èmi á wà nílé wọn tọ́jú ọmọ wọn lọ ṣiṣẹ́, mo ní mi travel. Àṣà ọ̀rọ̀ yẹn la sọ lọ́jọ́ yẹn pé kó má bà mí jẹ́ mọ́. Bó ṣe tọwọ́ bọ́nu ojú ara ènìyàn ló bá fi kọrí ahọ́n, ló bá ṣépè fọ́dọ̀ ta ni. Nígbà ó yá ọdọ́dọ̀ wọn mi ẹ̀, ló bá lòun lọ sọ́dọ̀ deputy. Pé deputy governor ti fi ọlọ́pàá ránṣẹ́ kó wá gbé mi pé mo nà òun.
Ọ̀rẹ́ mi kan ló kọ́ pè mí lọ́jọ́ yẹn pa ẹ lówó lágbájá. Mo ní, "Yes sir." Ló bá ní, "À, níbo ló wà?" Mo ní wọn àlè mò ń jẹ́ Indomie ni. Ní à Indomie kẹ̀, ó máa jẹ tó kù lórí ẹran sìn, ọlọ́pàá tí ń bọ̀. Mo bá gbé bọ́tà eré, mo ṣáà lọ lúgọ. Létà wọn lọ lé wọn, lọ bá ìyá ẹ̀. Ìyá ẹ̀ bá ní Ọlọ́run ló yọ mí pé mi ò wọlé. Ìyá ẹ̀ dẹ̀ sọ̀tàn kan fún mi rí pé ọmọ àwọn obìnrin àkọ́bí o, àwọn ti nọkọ ẹ̀ rí o, táwọn là nígbò báyìí gbẹ́ ẹ̀. So ń gbà wọn á bí ọmọ ìwọlé, mo kàn tó síwájú ta pé ya ọlọ́pàá yín, ẹ jẹ́ kó wá mú mi wájú lẹ́yìn bí ṣe bẹ́ẹ̀ bímọ yẹn kan fún mi. Tó wọ́n á rántí pé ìyá wa náà ló yọ ẹ̀ bí ó ní nǹkan tó ń fún ẹ lára táyà kó wọlé ni. Ohun táwọn bá fojú ẹ kàn wọ́n kà kí ẹ àwọn máa lérí mọ́kọ wọn kó máa ná ọmọ. Ọmọ táwọn sọ yìí last dent for 3 months, èmi mò ń da ẹ̀gbẹ́ àti tó ẹnu. Àwọn ẹ̀gbọ́n ẹ̀kọ́ máa dé, wọ́n á ṣe correction gánagànà, wọ́n dẹ̀ lọ. Máa kí páànù bọ̀ nídìí báyìí, páànù tó fi ń yàgbẹ́. Ó dẹ̀ ń lo àwọn oògùn burúkú gan. Tó bá yàgbẹ́ yẹn tán, màá ṣí kinní yẹn báyìí, màá lọ dà á sínú toilet. Màá padà wá, màá mú tissue, máa fi nùdí yẹn, màá ṣe wàá mú towel, màá kì í bu omi, màá fi nùdí yẹn. Àwọn èèyàn gan wò pé pẹ̀lú bọ̀bọ̀ ìjọ ní fíìmù tó àwọn tẹ̀sí mọ́ díẹ̀ díẹ̀ yìí, ṣó lè ṣerú nǹkan báyìí ṣá? Wọ́n wo yẹn mọ́ mi o. Èyí tó wá ṣe tó wá burú jù, òun lọ tó fi mọ́tò pa mí lóru. Ó lọ sí Àbújá, ló bá ní wá gbóhùn ní airport, wá lọ pick ẹ̀ airport. Mi lọ pick ẹ̀ airport ní a bá ń bọ̀, a bá dé fàájì ẹ̀, a bá ní pé ká lọ ra súyà kúlẹ̀ ní ṣú ká lè rí nǹkan jẹ. Làbá wọ Median House ní Fàájì FM. Mo wá fi airpod sétí, airpod accent tó kù ẹ̀yìn kan wà náà, mo ń charge ẹnu mọ́tò, òun náà ti fi sétí. Tí mo máa receive call, èmi àti àwọn fans mi kan ló wá ní, à, ẹ̀yin nǹkan tó ṣe nífẹ̀ẹ́ yín náà nìyẹn. Nǹkan ẹ̀yọ̀ kan tó gbọ́ nìyẹn o. Ó kọ̀ bọ́ọ̀lù láti inú mọ́tò yẹn ni. Ládé Òkìkí, ta lẹ́nu bá sọ̀rọ̀? Ṣáwọn ìyàwó ẹ̀ ló ń bá sọ̀rọ̀? Mo ní yes, àwọn ìyàwó mi ń bá sọ̀rọ̀, because àwọn ìyá ọmọ mi yẹn náà, mi ì fẹ́ kó ó máa fẹ́ ṣe pé kò fẹ́ kí n bá wọn sọ̀rọ̀ rárá, but tó lọ mọ́ dà á pọ̀, mo máa fẹ́ bá àwọn yẹn náà sọ̀rọ̀. So mo máa ń create lórí pé mi ì fẹ́ kó gba chance yẹn lẹ́yìn kí n dá lóhùn bẹ́ẹ̀. Lórí fọ́ mi létí nìyẹn. Ó fọ́ mi létí, ó tún já sí ní ọrùn mi. Lọ́ọ̀yà kan wà ń bẹ̀ lọ́jọ́ yẹn. Lọ́ọ̀yà yẹn ní ṣe má lè kó pẹ̀lú wa kí ni wọ́n máa try. Àbá kúrò bí àbá ń lọlé. Gbàtà lọlé, bá yí rédíò sókè. Gbà tí mo yí rédíò sókè, mo ṣáà ń gbọ́ rédíò yẹn lọ. Mo bá pa rédíò. Àbá tún gba ń drive lọ, ọkọ̀ tó gbé fọtí fún mi ní gbáà ní steering mi ní à ó ti ẹ̀bẹ̀rù Ọlọ́run tó dẹ̀ ń pa lọ́mọ ńlẹ̀, ṣé ẹ ká kú sí tì ní nígbò yá mo ìtẹ̀mí lẹ́pọ̀n nìyẹn. Mo ní yéé. Ìgbà táwọn awọ́nu street tí máa park mọ́tò, tí máa bọ́lẹ̀, ó kàn pa ó lé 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 kẹ̀. Àwọn ṣàyọ pákó, àwọn èèyàn jáde, ẹni weapon wà lópè mí nígbà ẹ̀gbọ́n yìí, mi ní ìyàwó mi ní má dá lóhùn. Bá rí ọlọ́dẹ kan tó gbé mi bí ẹ̀yìn hòtẹ́ẹ̀lì tí yẹn bá rí pé máa gbé mi lọ kí n lọ sùn. Hòtẹ́ẹ̀lì yẹn nìyẹn ń gbé mi lọ. Mo kọ̀ rí mọ́tò yẹn, mọ́tò wa tó dé sí tó dẹ́yìn wa ni. Pé gbá ìmọ̀ àtọ̀lọ́kadà sílẹ̀ lẹ́yìn yẹn. Bá tún gbéra, bá tún sá. Ó wá ń wọlé ọlọ́kadà yẹn, wá pé báwo lọkùnrin ṣe ń sá fún obìnrin báyìí. Ọlọ́kadà yẹn fẹ́ wo the end fíìmù yẹn. Sóbi tó ń sá gbà, ó bá tún tàn, bá kọrí bẹ̀. Ọlọ́kadà yẹn náà sá tẹ̀lé. Sòun ti wá sáré kọjá ibi tí mo wà, èmi kọ̀ jáde, ọlọ́kadà yẹn wá tún mi gbé. Ọlọ́kadà yẹn ṣe gbé mi ló bá ń sáré lọ fún ọlọ́kadà. One plug ní plug yín, four plug ní mọ́ọ̀sù tiẹ̀, ẹjẹ́ àwa street kan yà máa yàn ṣáà dáhùn. Later wọ́n ṣàpadà bá ó lé wa dé ọjà Àtàpá lọ́nà command. Bá a ṣe máa yà báyìí, ó kókó gbá wa, a kò yà. Báyìí máa yà, a bá bẹ́ wọnú ọjà, làwọn ọlọ́dẹ tó wà lọ́jà bá yìnbọn. Mo á lọ dó sábẹ́ sólà, bẹ́ẹ̀ wọ́n láàgùn, làwọn ọlọ́dẹ bá dé, mí ń sólè o, onífíìmù ni mí o, ẹ wo fóònù ọwọ́ mi o. Ìbọn yẹn ló gbọ́ ló fi tán, ló bá padà. Ó wá dúró sí level pé àwọn yẹn ṣáà help mi ni mo fi lọ. Now ó wá sọ fáwọn ọ̀rẹ́ mi lọ́jọ́ kejì, ó lóun fẹ́ pa á ni, ó lóun fẹ́ kán ẹ̀yìn ẹ̀, òun fẹ́ jẹ́ kó parí ìgbésí ayé ẹ̀ lórí wheelchair.
Kí ni tí mo fẹ́ ṣe fún yín? Lẹ́yìn tí mi gbé ìgbẹ́ ẹ̀, lẹ́yìn tí mi gbé ìgbẹ́ ẹ̀, tí mi gbé tọ̀ ẹ̀ fún ìdí oṣù 3, lẹ́yìn tí mi kọ́ bó ṣe ń rìn. Àwa la fẹ́ ya Ìpè Mi Dà. A fẹ́ ya Ìpè Mi Dà. Ìpè Mi Dà, a ya Ìpè Mi Dà ní May 9, 2004. Ó dà pé ní oṣù kejì yẹn, mo kàn rí délé ni, nígbà tó kọ́ ti kó gbogbo ẹrù lọ. Gbogbo ẹrù ilé náà ó lò lòun ní, gbogbo nǹkan òun ló máa ń ní, kò sí tèmi dá ní bẹ̀ rí. Ilé tó kó wá bá mi nínú ẹ̀, tó ní ìwọ ló lẹ́rù inú ẹ̀. Ó bá fi bẹ́ẹ̀dì àti chair lẹ̀, ó ṣàkọ ẹ̀, kódà kó abọ́ oúnjẹ. Èèyàn dídí honorable. Nígbà tó kó gbogbo kíní yẹn lọ, ìyá ẹ̀ bá pè mí pé, "Hello," mo ní, "Yes sir." Ìyá ẹ̀ bá ní àwọn orí tó kẹ́rù dé ń sìn kíní kan kíní kan. Mo ní, "Màmá," mo ní, "tí ò bá kẹ́rù yẹn, tí n bá kú sákàtà ẹ̀ náà, òun náà ló máa kó fún." Mo ní mo fún ní gbogbo nǹkan tó kọ́ láyé àtàlẹ́ kíá mọ̀, ètò máa kó lọ. So, èrò ọkàn wọn ni pé bóyá màá wá bẹ̀bẹ̀ àbí màá kó àwọn èèyàn wá. Bó ẹni tí ò wá rí. Alọ́jọ́ kan, mo fẹ́ lo mọ́tò ẹ̀ jáde, mo fẹ́ lọ sí location. Mo wá kó bàtà tó pọ̀ sínú mọ́tò pé, ah, location yẹn fẹ́ change aṣọ gan ni o. Ó ní o máa lo mọ́tò mi, but one condition ni. Mo ní ẹ̀hẹ́n. Ó ní àkọ́kọ́, wàá gbé mi lọ síbi mẹ́ta. Àkọ́kọ́, wàá gbé mi lọ sí Winners, mo fẹ́ lọ sí Ecobank. Wàá gbé mi lọ sí Nothing Grade, wàá gbé mi lọ sí ọ́fíìsì òun. Mo gbé lọ mẹ́ẹ̀ẹ́ta. Nígbà tí mo máa lọ location tèmi, ó pè mí padà pé òun ò lè inconvenient ara òun, ẹsẹ̀ yẹn ń du òun, kí n bóun dá mọ́tò òun padà. Mo dá mọ́tò yẹn padà, olóòtú. Mo kọ̀ padà lọ́lé, mo lọ bá, mo lọ toll gate, mo lọ mú jẹ̀dí lọ́dọ̀ ìyá Ìbàdàn, mo lọ sùn. So lóríṣiríṣi bẹ́ẹ̀. But fíìmù Ìpè Mi Dà, a dúpẹ́ f'Elédùmarè, because àwọn nǹkan kan ṣẹlẹ̀ tó pọ̀ ńbẹ̀ gan, tó jẹ́ pé Ọlọ́run kọ̀ sọ pé àsìkò tó. Èmi kàn fẹ́ bẹ gbogbo ọmọ Nàìjíríà. May 30 ẹ̀ ní fíìmù Ìpè Mi Dà, ó ti wà ní sinimá, náà bẹ̀rẹ̀ sí ń show ẹ̀. Premiere is May 24. Tó bá ti ń show ẹ̀, ọmọ Nàìjíríà, ẹ mọ̀ pé ẹni tí ò bá léèyàn kan Ọlọ́run ló máa ń ní. So mo gbà pé mi ò níyàn, but mo ná Ọlọ́run dẹ̀ ní. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ wọlá pé kò ṣe pé wọ́n gbé mi wá pé ààrẹ ò yá, ẹ bá wa dá ọ fún ni. Ẹ jáde, ẹ túyáyá, ẹ wá bá mi wo fíìmù Ìpè Mi Dà. Ẹ bá mi wò ó, ó máa wà nationwide, gbogbo ilẹ̀ Yorùbá pátá ló máa wà. Fíìmù tó dẹ̀ kọ́ni lọ́gbọ́n ni. Because kò sí ẹni tí aláàánú ẹ̀ máa gbé ìpè ẹ̀ tí inú ẹ̀ ò ní dùn. Kò dẹ̀ sẹ́ni tó máa mọ ìpè ẹ̀. Gbogbo àwọn àfáà tó ń jiyàn láyé lénìí, wọ́n mọ̀ pé wọ́n ni. Pa ìpè wa ni pé Muslim ni mí, oníjàlábí ni mí tí wọ́n ń dáyàn lóhùn ń jiyàn láyé. Àwọn wòlíì náà, àwọn pásítọ̀ ńláńlá yẹn náà, wọ́n mọ̀ pé wọ́n ni. Fíìmù yìí tọ́ka sí pé ọ̀nà táyàn lè fi mọ ìpè ẹ̀, ọ̀nà tọ́lọ́run lè fi gbé pé èèyàn, ohun tó ń jẹ́ ìpè, ó yàtọ̀ sí fíìmù lásán, ó yàtọ̀ sí fíìmù chanchun chanchun ní òun ni. So mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run. Mo fi Ọlọ́run tó lẹ́mìí bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ bọ́ta, ẹ bá mi wo fíìmù Ìpè Mi Dà. Ẹ bá ti rí fídíò yìí, ẹ bá mi repost ẹ, ẹ bá mi repost ẹ, ẹ dẹ̀ comment. Ìrírí ni o, kò ń ṣàròsọ tó ṣẹlẹ̀ sí mímí fún ara mi, èmi Tọ́pẹ́ Ọmọ́ṣọ̀wọ́n. Ìrírí ni. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ẹ jẹ́ kó mọ̀ pé ẹni tí ó bá jẹ́ ọmọ òrukàn, ẹ jẹ́ kó mọ̀ pé ẹ̀yin bàbá tó dá sí wà nínú àgbáyé tẹ́ pé tẹ́ ẹ̀ ń ṣe bàbá fún àwọn ọmọ tẹ́ ẹ̀ mọ bàbá wọn. Ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé ẹ̀yin ìyá tó dá sí wà, tẹ́ ẹ̀ ń ṣe ìyá, tẹ́ ẹ̀ ń ṣe ìyá fún àwọn ọmọ tẹ́ ẹ̀ mọ̀ ìyá wọn. Pẹ̀lú mo ṣe ṣe jí náà tí mo jẹ́ ọmọ yín, mo ti ṣe, mo jókòó bàbá lọ́jọ́ ìgbéyàwó fún ọkùnrin mẹ́ta lára àwọn ọmọ tèmi náà mọ̀ ládùúgbò. Mo mọ̀ pé àwọn tó tún dáa jù mí lọ tún ṣì wà. Ẹ̀yin student, ẹ̀yin youth, please come out. Mo nílò yín. Ẹ bọ́ta, ẹ wá wo fíìmù, ẹ̀yin mummy, ẹ̀yin daddy.
Ẹ wá wo fíìmù Ìpè Mi Dà. Mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run ni o. Ojú tẹ fi wò ó ní fọ́. Owó tẹ lè máa fi wò ó ní ní yín lára. A lè sọ eré tán ni. Táwọn ká sọ eré tán, odidi ọjọ́ 5 a sì wà ń bí. Ṣé ọjọ́ tí mo lọ jí pákó fún mọ́mì mi, mo lọ jí pákó kí mọ́mì mi lè jẹun, 3 days mọ́mì mi ò jẹun. Wọ́n dẹ̀ mú mi lólè, wọ́n dẹ̀ ń nà mí, wọ́n dẹ̀ ń tì mí lọ, olè, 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 olè. Wọ́n wá ní ẹ lọ pè ìyá ẹ̀ wá ká tó mọ ohun tá a fẹ́ ṣe fún un. Ìgbà tó pè ìyá mi dé, ó ní kí ló ṣe, kí lọ́mọ òun ṣe, wọ́n ló jí pákó. Èló ló tà á? Wọ́n ní kò tà á, gbogbo lọ sílé olóúnjẹ lọ fi gbá oúnjẹ ni. Abọ́ wo ló gbé wá? Wọ́n ló gbá abọ́ àjàṣẹ́ wá. Abọ́ àjàṣẹ́ yẹn nìyá yẹn fi jẹun tán lé o. Tí wọ́n á pè pé kó wá wo ọmọ ẹ̀, wọ́n ti fẹ́ pa ọmọ ẹ̀, ó jalè, ó jí pákó. So mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run. A jìyà àìníyàá gan, a dẹ̀ jìyà àìní bàbá, a dẹ̀ jìyà àìlára, àìlẹ́bí. But Ọlọ́run kọ̀ tú wa tọ́. Kò jẹ́ àwọn obìnrin ta tún ń pàdé nínú ayé, tá a rò bóyá pé wọ́n á tiẹ̀, èmi ti rí àwọn tó jẹ́ pé fámílì ìyàwó ló ran ọkọ lọ́wọ́ rí. But nínú àwọn tá à ń pàdé, àwọn ò pàdé irú wọn bí àwọn tá à ń pàdé jọ lójú mi bíi pé àwọn tí ogun ìdílé bàbá mi gbéṣẹ́ fún pé ẹ lọ parí ohun tá a ṣe kù nínú ayé ẹ̀. Bó ṣe rí lójú mi nìyẹn. On 24 May 2025 ní premiere wa. A máa ṣe ní Jara Mall níkẹjà. A máa ṣe ní Jara Mall níkẹjà. A máa ṣe bọ́lọ́run bá ṣe ní kó kágbára ṣe ká. Because gbogbo nǹkan tèmi Ọlọ́run ló máa ń ṣe. Ó kàn máa ń fèmí síbẹ̀ pé wọ́n á ń bẹ̀ jàre. Torí gbogbo nǹkan tí èmi máa ń ṣe, Ọlọ́run máa ń dá sí lọ́rùn. Òun náà ló ń ṣe. Òun ni bàbá mi, òun ni ìyá mi. Ìgbà tán ní mi ò ní sí mọ́, òun ló ní màá wà. So òun ló dá mi sáyé, òun ló mọṣẹ́ tóun gbé lé mi lọ́wọ́. So òun ló rán mi iṣẹ́ wá sínú ayé. Wòlíì Òṣùlẹ̀ jẹ́ ìtàn tó ṣẹlẹ̀ sí ẹni tí wọ́n ń pè ní Wòlíì Òṣùlẹ̀ ní ìlú Ifẹ̀. Ẹni yẹn ló fún mi nítàn yẹn pé ká fi káwọn èèyàn ní ọgbọ́n. Gẹ́gẹ́ bí ọmọ Kérúbù and Séráfù tèmi jẹ́ tó bí mi sínú ẹ̀, ó jẹ́ kó rọrùn fún mi láti act, láti ṣe. Wòlíì Òṣùlẹ̀, àwọn èèyàn sì ń béèrè part two ẹ̀ di èní. Kò ṣe ẹni tí yóò fún wa lówó part one lábẹ́ lọ́yà part two. Owó yẹn náà ló jẹ́ kó a dúró odidi ọdún 5 ká tó tún rí mi yà. So mo bẹ̀ yín, owó ìpè mi dà, gbèsè wà ńlẹ̀ o. Torí ọkùnrin kan tiẹ̀ ṣe ọkàn tó dùn mí jù. Mo lọ bá ẹ ṣiṣẹ́ pẹ̀lú ọ̀nba ojú tí mo ní. Mo bá béèrè ọ PM kò ṣọ́kọ̀ owó oúnjẹ fún mi. Ó ní rárá, lọ bọ́ ọ̀gá ẹ̀. Ó bá lóun ti lọ bá a pé wọ́n ti ń kọ owó oúnjẹ ni. Mo ní okay. Nígbà tí ó máa di tí àárọ̀ di alẹ́, wọn mú oúnjẹ wá dé kí wọ́n máa sọ̀rọ̀ owó iṣẹ́. Nígbà wá di nǹkan bí 11 gan, kò sí tá a máa sùn. Mọ́ láti wálé. Wọ́n lọ́jọ́ arákùnrin yẹn sùn yẹn kan. Ẹ ó ní kí ló fẹjọ́ òun sùn káàkiri fún? Ó ní ṣé òun lòun fẹ́ fi ta fíìmù òun ni? Àbí àwọn olómọ̀ star olótìmì àdẹ̀ ti wà á di iṣẹ́ yìí níbi kèrè mi o. Ìgbà tí Wòlíì Òṣùlẹ̀ jáde, ẹ̀kọ́ online ò tí ì di gbajúmọ̀ báyìí. Ara àwọn ìdojúkọ lóríṣiríṣi. Ṣé wòlíì ni àbí àáfà àbí babaláwo gan? Ẹ̀sìn wo gan tiẹ̀ lárákùnrin yẹn ń sìn? Kódà mo rí àwọn tó pè mí láti Lẹ́kí nígbà kan pé, "Hello sir, ẹ jọ̀ọ́, ṣé wòlíì ni yín?" Mo ní kí n ṣe wòlíì, ọmọ wòlíì ni mí. Ó ní, ẹ wòlíì náà ni yín, because òun sọ mọ̀ pé àyà tẹ̀ ń fún àyẹn original ni. Mo ní, yeah, it's true. Ọmọ Kérúbù and Séráfù ni mí. Ẹ ṣe rí ìpè mi dà, ohun tó bí ìpè mi dà rèé. Àwọn èèyàn mọ̀ pé wọ́n. Tẹ bá wo ayé òde ìsìn, ẹ̀rẹ́ lòmíì máa filẹ̀kẹ̀ Ọ̀ṣun sọ́wọ́, adéfìlà àdúrà. Ìbáyọ̀ yìí ń sà. So àwọn èèyàn mọ̀ pé wọ́n, and ìpè kẹ̀dẹ̀ rèé, Yorùbá ẹ̀ thick. Ẹlòmíì máa jẹ́ ìràwọ̀ iná.
Á lọ máa fẹ́ ìràwọ̀ erùpẹ̀. Tí iná bá dẹ̀ ti ń jó, gbogbo ohun tí erùpẹ̀ bá gbìn iná ní yóò jó dànù. Sórí ìgbéyàwó yẹn, wọn ò lè lówó. Tó bá ń sọ̀rọ̀ owó ní ìgbéyàwó yẹn, kọ́kọ́ dànù, kò lè work, especially kó lọ jẹ́ ìyàwó níná, ọkọ jẹ́ erùpẹ̀. Bọ̀dá rẹ̀ kọ́kọ́ tiẹ̀ ṣe níná, ó tún sì máa ń fi ẹ̀ díẹ̀. So ìpè tíyàn bá fẹ́ jí làárọ̀ ọjọ́ ẹ̀, iṣẹ́ tó fẹ́ ṣe là lára ìpè ẹni. Tó bá ti wá mọ̀ ọ́n pa fashion design lọ́nà mi o, ò ní wulẹ̀ dààmú, wàá dẹ̀ jíyàn láyé. Ìpè, tá a bá ń sọ̀rọ̀ ìpè, ìpè wà lára ẹ̀mí àkọ́kọ́ tó máa ń sọ̀rọ̀ lára tẹ́mi ẹ̀mí ẹlòmíràn sọ pé má lọ sí ọjà eré ni o, tó bá lọ ò ní rí nǹkan ra o. Adẹ́là gidi á lọ, tó bá dé àgbà òun máa lọ lóòótọ́, òun ò rí nǹkan rà. So lóríṣiríṣi lóríṣiríṣi bẹ́ẹ̀. Ṣe rí ọ̀rọ̀ ìfẹ́ ní iṣẹ́ fíìmù, ìfẹ́ wà ní iṣẹ́ fíìmù, I understand ara wa ni. Ṣe rí ìkanra abúlé akúnṣe rówó produce, ìkanra ọ̀nà tó yà kún gbà gòkè, ó máa ń fa ìkanra lẹ́ẹ̀mí. Now, èmi tó kì í pè, òun béèrè àlàáfíà mi, wọ́n ya fíìmù, wọ́n accuse pé mi ò lò ẹ́. Kí ni fẹ́ lò ẹ́ fún? Ẹ̀ pé accuse yẹn wrong. Ní ìta mú ọdún yìí, mo máa ń kan tó súnmọ́ mi, ó ti ya bí fíìmù mẹ́rin, wọ́n fẹ́ yẹ kán lọ mi. Pọ̀ tó ń bá yẹ ẹyọ kan, àìwọ́ ee màá kàn máa wò wọ́n ni, torí mi bí nǹkan tí kì í pariwo, mi fa wàhálà. So ìfẹ́ wà ní iṣẹ́ fíìmù. Ìrírí kan ló ṣẹlẹ̀ sí iṣẹ́ fíìmù lè gbàgbé. A lọ sí ìlú kan lọ́dún kan, wọ́n ń jà sí ọba nílùú yẹn, wọ́n wá ní baálẹ̀ tó pẹ́ tó mẹ́ta. Àwọn táwọn èèyàn wá rí àti kọjá báńdìrì wa. Ègùn yẹn wọ́n sọ fún bàbá yẹn lọ́jọ́ yẹn lọ́hùn. Bàbá yẹn lọ kọ ìyá àbíjọ máa ń rele kí ló kọ Bísí Gboyè. Kúdà ìṣínà wà ń bẹ lọ́dún yẹn lọ́hùn, kọ́nà bá fọ̀rùn kẹ, òun náà wà ń bẹ àpọ̀. Báyẹn ní ká kó wájú lé àwọn pé ẹni tó fún wa ní ààyè nílùú aláì òdebi tí a wà yìí. Ọ̀rọ̀ yẹn gbòdì lára bàbá yẹn, wọ́n bẹ̀rẹ̀ jà. Báyẹn lọ gbé omi kan wá wọ́n lẹ̀, wọ́n tó bá ti bí wa dáká tẹ omi yẹn kọjá. Bóyá èmi gan bá wọn tẹ ni o, bóyá mi ò tẹ ni o. Mo ṣáà kúgbà tí wọ́n dé location yẹn, mo kọ̀ bẹ̀rẹ̀ sí ní ṣèṣúkè ni. Mo ṣèṣúkè yẹn fún 31 days tí mò ń pẹ́ jẹ. Bàbá bíi 12 tàwa nu géèmù yẹn, Bísí Gboyè gan ló kọ́ kú. Kíní yẹn ló padà bá Kúdà yìí síjà títí títí tí yẹn náà fi kú. Bọ̀ọ́rà pé mi àyè dúró àti pé kò tí ì yá Ọlọ́run kò jẹ́ kí kíní yẹn pa mí. So kíní yẹn really gbò mí gan. Ìṣẹ̀lẹ̀ tó jẹ́ ìṣẹ̀lẹ̀ tó jẹ́ dùnú lọ́dún kọ́ bá bọ̀dà Saheed ṣiṣẹ́. Bọ̀dà Saheed wá fún mi ní yàrá lóṣogbo. Ìgbà yẹn lọ ya ọ̀tá. Ìrọ̀ ọkàn mi ni pé tó bá dalẹ́, wọ́n máa kóyàn bí 500 wá bá mi kájọ sùn. Báwọn èèyàn wá ṣe máa ń ṣe. Mọ̀ mo rí pé nìkan mo dá sùn mọ́jú. Máa pa nídìí iṣẹ́ fíìmù yìí náà. Ẹ̀ẹ́. Wọ́n tún wá fún mi lówó oúnjẹ. Wọ́n tún lọ tó fún mi lówó iṣẹ́. Ah! Èmi nìkan tán, ó tún wá jẹ́ star. Lẹ́yìn tó wọ́n ti ṣàánú. Ibo lẹ ti máa rí location mi. Wọ́n á ti tọrọ gbogbo aago ọwọ́ yín, tọrọ àwọn ṣé ń tẹ ẹ̀rọ wá. Director mi á ti lọ mọ tí pamọ́ sí nìkan, á ní kó wá sanwó. Wọ́n á lù ẹ́ sí fíìmù. Wọ́n á tún máa ní kó mú wá káwọn lù ẹ́ sí fíìmù. Ibẹ̀ lèèyàn kan tó wá jẹ́ ràwọ̀ ló ti wá fún mi lówó di yàrá. Ó fún mi lówó oúnjẹ, ó fún mi lówó iṣẹ́. Ah! Ọlọ́run mi ọ̀pọ̀ ẹ̀dùn báyìí o. So ìyẹn nǹkan tó dùn mọ́ mi. Èmi gbogbo ẹ̀ ni mò ń ṣe. Mò ń ṣe TAMPAN because ANTP láti kúrò. But ẹgbẹ́ mi gangan is TGMA.
Golden Movie Ambassador of Nigeria. Ẹgbẹ́ tí Saheed Balogun jẹ́ president wa, òun ni mò ń ṣe. Wọ́n wá ní TAMPAN success, mi ò ní ilé olódì kankan. Àwọn TAMPAN tó bá súnmọ́ mi, tó bá fẹ́ ṣe nǹkan, tó bá pè mí sí, máa wá. Wọ́n láwọn nídìí owó, àwọn nídìí kankan, I will do it. Èmi ò lọ́ta ẹgbẹ́ kankan. Àwọn olórí wa tó wà lókè lọ́rọ̀ ẹgbẹ́ yìí kò yá àwa ọmọ tá a ṣẹ̀ ń bọ̀. So wọ́n bá dẹ̀ nìyẹn ń dá sọ̀rọ̀ ẹgbẹ́ mọ́. But èmi ni pé bá àfáà dé, asalaamu alaikum, wa alaikum salam. Bí Christian dé, praise the Lord, hallelujah. Bí eriwo yà dé, eriwo yà, so mẹ́tẹ̀ẹ̀ta. Nọ́mbà mi rèé: 08028600206, 08028600206.